I think say you hear am. He say àpótí ọrẹ no be pulpit.
Na so.
Eh, then you make you ginger.
So what is your own problem? Ní tí màá ṣe kó bóyá ẹ ní sense tàbí ẹ lack brain. Báwo lèèyàn ṣe máa wá sílé Olúwa ń bí? Ó jẹ́ ń kọrin fún mi, mo jẹ́ ṣe mistake gbé àpótí ọrẹ. Mo jẹ́ gbé fún ẹ̀jẹ̀ kórìjọ, ẹ̀jẹ̀ lẹ́rí pọ̀. Ẹ̀jẹ̀ lè sọ pé daddy, daddy, ẹ jẹ́ kó rí yín pé, daddy, ẹ jẹ́ kó rí yín pé, daddy, ẹ jẹ́ kó rí yín pé, ẹ ti fẹ́ gbé àpótí ọrẹ lẹ̀.
Daddy, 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 ẹ ṣe mistake.
Mi ṣe mistake báwo?
Orí yín wú ni.
Orí mi wú màá.
Orí wíwú ló máa ń mú orí yá.
Don't tell me that. No, no, don't tell me. Well, you have done well already.
I have done well, daddy, I know, I know.
So don't tell me that. Ah, nígbà tí mo gbé àpótí ọrẹ pẹ̀lú pákó ti pákó ti pákó ti pákó tí wọ́n á gbé fún yàn.
Daddy, ẹ wà tí last week mo ti pe nọ́mbà Ṣẹ́gun Johnson, nọ́mbà ẹ̀ lọ o.
Ẹ ṣé ẹ rí báyìí?
Mo ti pe nọ́mbà ẹ̀ lọ.
Ṣé eléyìí wá ń bá mi wá sọ fún mi pé ẹ bóyá Ọlọ́run fẹ́ máa sọ fún mi wípé kí n fi yẹn ra pulpit ni. Kọ́lọ́ má fi kan gbà kan lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé nǹkan mórí ẹ̀.
Wait, na bad thing I talk?
No. Àbúrò ẹ̀ pé mi.
Daddy.
Bọ̀bọ̀ ẹ̀ wà àbí kan mórí ẹ̀.
Daddy, ẹ
Na bad thing you talk. Na bad thing you talk. Everything in church lórí iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ tí aago ń ṣe gbàgán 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 ó yàtọ̀ sí ti àpótí ọrẹ. What are you telling me?
Daddy, ẹ wò.
Ní ìjẹta, jẹ́ gbọ́rọ̀ jẹ́ kó lè pé o. Ní ìjẹta, àwọn áńgẹ́lì wá bá mi. Mo ní bò ní ọrẹ dà. Mo ní ẹjọ́ sáà fún mi time díẹ̀ sí.
Daddy, bò mo lọ ń gbà.
Orí ẹ̀ ni ò pé àbí kan dé àmọ́ ṣé mò ń parọ́ mi ni?
Daddy, miss.
Ìwọ bó ṣe jẹ́ ìtàn máa ń wá òkè sí ò lè rí.
It's on Friday.
O ò lè rí.
Àjọ wà àjọ jáde ní.
Mo lóò lè mọ̀. Lọ́dún mo jọ gbogbo.
Ṣe bẹ́ẹ̀ jọ ń gbélé
Ṣé wọ́n ìwọ kẹ̀? Mo ló mọ̀. Wọ́n bá mo dọ́gba ẹ̀jẹ̀ calm down fún mi sà. Mo ṣe mistake ni sà. Kí ló fẹ́ kí n sọ fún wọn? Kí n sọ fún àwọn ọ̀run báyìí?
Daddy, ẹ wò, ṣe rí, at times wà tó yẹ pé tọ́lọ̀ bá gbà nǹkan lọ́wọ́ yẹn, ó máa ń fi nǹkan tó máa wà tó máa better fi.
Ẹ kí wá ní bàbá ẹ̀ wá fẹ́ fi better àpótí ọrẹ láyé mi jàre.
Oh God.
Daddy, sọ́ọ̀gàn sórí rẹ lẹ́gbẹ̀ẹ́ mi, sórí rẹ báyìí, sórí báyìí, wàá rọrùn fún mi jù, wàá ti rọrùn jù. Ṣọ́ra ẹ̀. If you don't know what to say, then you people should keep quiet, keep quiet. Yes, Baba Odùbẹ́kùn.
Yes, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Why do you like to blame we for your mistakes?
Which we? Who are the we?
Like we. Ẹ wá wí tó ẹ sọ pé àwọn áńgẹ́lì yọ sí yín, wọ́n ń béèrè ọrẹ. Ìgbà tẹ́ ẹ̀ nínú àpótí ọrẹ wọ̀ yọ sí yín gbà yẹn, wọ́n ń blame wọ́n sìn. Irú àrà wo nìyẹn?
Hallelujah. Daddy, this is exactly what happens when you fail to carry your workers along.
Wo, mò ń bọ̀ fún bàbá tiẹ̀. Bàbá Odùbẹ́kùn, continue.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́ kí n dá bàbá tiẹ̀ lóhùn.
Rárá, fi bàbá ẹ̀ lẹ̀, yá máa yọ fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá tiẹ̀ gbé yìnbọn. Fi mí díwọ̀n bàbá ẹ̀ nínú ilé. Bá ṣe wà yìí, èsì fún bàbá ẹnì kọ̀ọ̀kan ti wà lẹ́nu mi, rẹ́ ó ti wà registered. Yes.
Now, nǹkan tí mò ń béèrè ni pé ìgbà tẹ́ ẹ̀ nínú àpótí ọrẹ, níbo ni áńgẹ́lì yẹn wà?
Àwọn áńgẹ́lì wo sà? Ẹ ọ̀ bàbá Odùbẹ́kùn.
Àwọn áńgẹ́lì tó wá béèrè.
Ẹ káàsán sà, ẹ pẹ̀lẹ́ sà. Kí lẹ sọ pé ó ṣe àwọn áńgẹ́lì sà?
Like ìgbà tẹ́ ẹ̀ nínú àpótí ọrẹ
Ẹ kí ló wá ṣe wọ́n?
Daddy, ẹ má pa bàbá Odùbẹ́kùn.
Bàbá Odùbẹ́kùn, bàbá Odùbẹ́kùn, bàbá Odùbẹ́kùn, ẹ ṣọ́ ara yín ẹ̀yin bíbù yìí. Yes, over to your baba.
Ah, bàbá tèmi kẹ̀, wọ́n wà mute o.
Wọ́n ti mú tí o ti mú tí bàbá ó better tó bá ti mọ̀ pé ò ní ọ̀rọ̀ tó o fẹ́ sọ. Bí mo ṣe wà yìí, I represent a father of your father. In fact, your fathers. Torí pé mi ni bàbá yín níbí.
Yes.
I fight both the spiritual and physical war.
Yes, daddy, bọ́dẹ̀ ṣe wáyé physical nìkan ni bàbá tí wọ́n lè ṣe.
Bàbá yín jẹ́ lè ṣe. Eléyìí bó ṣe wà yìí, níjẹta oníjẹta àjẹfẹ́ mu o. Èmi mọ́ nílé padà.
Arínúróde.
Bàbá ò lè rí, èmi rí.
Alábàjọ àjẹké lánàá ọmọkúnlé níta ni ọmọ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ.
Àjẹ́ ìwo ló kí ọmọ wo ló ọmọ wo ló.
Ṣe bẹ́ẹ̀ sọ pé pàjẹ́.
Bẹ́ẹ̀ni ẹ̀sọ́ mi ò pàjẹ́, mo mú kan lé padà, mo ní jọ̀ọ́ fi ilẹ̀ ọmọ ọmọ ìjọ wa ni.
Daddy, ẹjọ́ ẹ pa.
Ẹ tó súnmọ́ ẹni má jẹ́ ń pa. Má jẹ́ ń pa mo lẹ́ni tó súnmọ́ ẹ. Lọ bí àwọn tó wà láyìíká àwọn olùkọ́ nǹkan dààmú ẹ̀. Ẹ jẹ́ kó rí wá pé o. Let your head be correct. Bá a ṣe máa wá pò tí ọ̀rẹ́ yẹn ló ṣe pàtàkì sí mi. Mo ẹ fẹ́ wàásù lè ní, I don't know. I'm not here to do anything.
God forbid bad thing.
No.
God forbid bad thing.
So what's the bad thing?
God forbid bad thing.
What's the bad thing?
Na bad thing e dey talk.
Daddy, ẹ bá ń di kinní mú. What's the bad thing against my father?
Better no near me. Better no near me. Better no near me. Make you.
You remember last time? If not for I am exhausted. Wetin you do me two Sundays ago, I no go gree for you. Wetin be the bad thing wey you dey follow my
I say make you move back. Move back.
If you push me again, you will see.
Move back. You see wetin.
If you push me the last time, you will see.
Wow.
Daddy, ṣé kí n bọ́ ọmọ yín sòótọ́ ọ̀rọ̀ ni?
Daddy, ẹ̀yin lẹ ń fa kíní yìí o.
Ṣé n bọ́ ọmọ yín sòótọ́ ọ̀rọ̀ ni?
Ẹ ṣé irọ́ ọ̀rọ̀ ni mo wá ń sọ fún ẹ wá sà ẹ wá ná.
Ẹ fi jọ ilé.
Tó rọ̀ mú kan ń dà wọ́n yìí. Owó jẹ́ ti ọmọ òun tì ní gẹ̀. Tó lè jọ ó dà ẹ máa ṣèjọ lọ.
Èmi tó na comot na.
Ẹ jẹ́ kó máa lọ ọmọ Yíbò.
Make na comot jare. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. In the presence of the Lord.
There is fullness of joy.
Come on, make a joyful noise. The Lord is good.
Winner, Jesus we don win. Ta ló ṣe mí? Ta ló ṣe mí?
Sáré wo ẹnìkan lẹ́gbẹ̀ẹ́.
Ẹnìkan kí tó ń ṣe mí? Mo jáde tí ó fi ṣe mí.
Ṣe mọ́ ṣe lè ṣe mọ́.
Àbí kan mú yín ni ló ti wá ń ṣe mí mì.
Ṣèbẹ́ yìí náà lè fún mi bẹ́ẹ̀ fún.
Láńjú báyìí bùjọ ẹ̀tẹ̀ rí orí wọn ẹ̀tẹ̀ lé bẹ̀bẹ̀. Ìmọ̀ yẹn ò lè ṣẹ.